Sílẹ̀ tó bá padà sídìí pé wọ́n fẹ́ kàtúnṣe ọ wà, Alhamdulillah. Tí o bá sì padà, á bàjá títí tí ó fi gbà. Bàtà bá wá ṣàtúnṣe yẹn, a gbọ́dọ̀ sojú ṣáájú, a gbọ́dọ̀ ṣẹ̀yàmẹ̀yà, a gbọ́dọ̀ ṣe èdèmèdè, torí pé gbogbo wa ọmọ ìyá la jẹ́ nínú Islam. A gbọ́dọ̀ ṣe dọ́gba, ẹni tó jàre ká dá láre, ẹni tó jẹ̀bi ká dá lẹ́bi. A gbọ́dọ̀ ṣe lẹ́bọ̀wọ̀wọ̀ tí ó fi jẹ́ pé ìfín la pa àpaná. A gbọ́dọ̀ gbìyànjú láti rí i pé ibi tọ́rọ̀ lọ náà la sọ̀rọ̀ lọ. Ìdí ni pé innamal mu'minuna ikhwa, àwọn olùgbàgbọ́ òdodo ọ̀jẹ̀ nǹkan kan bí ibà sọ ọmọ ìyá ara wọn. Ọmọ ìyá la jọ jẹ́, kí wọ́n á lóde tà ní ṣàtúnṣe láàrin àwa àtàwọn ọmọ ìyá wa. Ọlọ́ni ká páyọ̀ òun, ká páyọ̀ òun, ká lè bàjẹ́ ni tó wọ́n kẹ̀. Tó eléyìí túmọ̀ sí pé tó máa ń ṣàtúnṣe nínú ẹ̀sìn Islam, ojúṣàájú ò gbọ́dọ̀ wọbẹ̀, àbòsí ò sì gbọ́dọ̀ wọbẹ̀ pẹ̀lú. Ẹ̀jẹ̀ mi ni, ìran mi ni, èèyàn mi ni, ọmọ mi ni, ẹ̀gbọ́n mi ni, kò láyè nínú ṣèdọ́gba nínú ẹ̀sìn Islam. Islam ó ṣèdọ́gba, kódà kó sì pé bàbá rẹ̀ ló dá lẹ́bi, kódà kó sì pọ́ ọmọ rẹ̀ ló dá lẹ́bi, nítorí pé òdodo òdodo onáà ní Islam fi kọ́ wa. A sì gbọ́dọ̀ sojú ṣáájú níbi ká sòdodo. Torí náà, nínú tí Islam tó kọ́ wa, eléyìí tó ṣe pé ká ṣe yóò jẹ́ kí ìrẹ́pọ̀ wà láàrin wa, òun náà ní at-ta'awun, ká ràn ra wa lọ́wọ́. Igi kan ò lè dágbó ṣe. Òun bùkátà àwọn ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, àwọn náà ń bùkátà rẹ̀. Torí ẹ̀, ìwọ gbọ́dọ̀ wà nípò pọ̀ fẹ́ ràn wọ́n lọ́wọ́, kó lè bá wọn náà ní gbogbo ìgbà lẹ́ni tó ṣetán láti ràn ọ́ lọ ní ìgbà tí wọn náà bá ń bùkátà. A sì mọ̀ pé annasu linnasi min badwin wa min hadarin ba'din li ba'din wa illam yash'uru khadamu. Àwọn èèyàn tẹ́ rí yẹn, wọ́n wà fúnra wọn ni o. Wọn bá jára oko, wọn bá sì jára lé. Apá kan nu wọn, bọ́ọ̀mà bọ́ọ̀mà, ẹrú mà là ń ṣe fápá kejì. Torí ẹ̀ jẹ́ni tó jẹ́ pé yóò wúlò fáwọn èèyàn, káwọn èèyàn náà lè wúlò fún ọ. Eléyìí ń bẹ́nu tí máa ràn yàn lọ́wọ́, tí sì máa mú káwọn ìjọ mùsùlùmí kí wọ́n ṣọ̀kan níbikíbi tí wọ́n bá bára wọn. Ṣùgbọ́n gbà tó bá lọ ọ̀rẹ́ nìkan lásìkò tí mọ́tò tiẹ̀ takú, tí ń bùkátà tí ó bá ti kú lójú ọ̀nà, rántí pé tiẹ̀ náà ń bọ̀ lọ́la. Nígbà tí tiẹ̀ náà bá dé, kálukú náà dagun láṣẹ ọ ni, ọ máa dání kàké lójú títì, ó sì dábùkù rẹ̀ kàn jẹ́ẹ́jẹ́. Ìsìláàmù ń fẹ́ ká ṣọ̀kan, ká ran ara wa lọ́wọ́. Ìdí ni wípé àwa yìí gan-an kí la jẹ́? Sẹ́bọ̀n máa nábì Adam aleyhi salam ni wa? Ẹnìkan ò ju ẹnìkan lọ, ẹnìkan ò ju ẹnìkan lọ́nu wa, àyàfẹ́ ni tó bá nípa ẹ̀ Ọlọ́run ọba jù. Ọlọ́run ọba ni ya ayyuhan nas inna khalaqnakum min dhakarin wa untha wa ja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu inna akramakum 'inda Allahi atqakum inna Allaha alimun khabir. Al-imam al-Baghdadi nínú tírà rẹ̀ al-farqu bayna al-firaq, wọ́n ní kana al-muslimuna 'inda wafati rasulillahi sallallahu alayhi wa alihi wa sallam ala minhajin wahid fi usul ad-din wa furu'ihi ghayra man adhhara wifaqa wa admara nifaqa. Wọ́n ní nígbà tí Ànábì sallallahu alayhi wa sallam ṣaláìsí, orí ìlànà kan náà ní gbogbo mùsùlùmí àgbáńlá yìí wà, wọn ò pín yẹlẹyẹlẹ rárá. Bóyá nípa ntọ́jẹmọ́ tawhid àbí ntọ́jẹmọ́ fiqh, bákan náà ni gbogbo mùsùlùmí rí. Ibikíbi tí wọ́n bá lọ láyé, wàá rí i pé bákan náà ni gbogbo mùsùlùmí rí. Àyàfi ẹni tó ṣe pé ó fi hàn pé mùsùlùmí lòun, ṣùgbọ́n tó ṣe pé ntọ́ wà lọ́kàn rẹ̀ ní kíni, ìṣe kèfèrí. Eléyìí tó jẹ́ ìṣe àwọn ta ni mùnáfíkì. Wọ́n ní báwọn mùsùlùmí ṣe rí nu. Ibikíbi tó bá lọ láyé, wàá rí i pé bákan náà làwọn mùsùlùmí rí ńgbà tá Ànábì ṣaláìsí. Tọ́lá Ànábì kọ́ wọn lẹ́kọ̀ọ́, wọn gba ẹ̀kọ́ gẹ́gẹ́ bó ṣe máa ń ṣẹlẹ̀ lónìí nípa àwọn ahlu sunnati wal jamaa. Wọ́n bá àwọn èèyàn kan sọ̀rọ̀ lọ́n nílùú kan, wọ́n bá wọn sọ ní ìdákúrekú ìdákúrekú ìdákúrekú, ọ̀rọ̀ tawhid, ọ̀rọ̀ báwọn ṣe sin lọ́n tawhid, báwọn ṣe sin lọ́n tawhid, báwọn ṣe sin lọ́n. Táyà bá wá gbọ́ nígbà tó ṣe pé ọ̀kan nù wọn náà ní bá wọn sọ, Yorùbá wọn náà, èèyàn dúdú bíi tiwọn náà ni wọ́n ń gbọ́ pé ó dá ó dá, wọ́n bá jẹ́ bẹ́ẹ̀ ni ọlọ́mọ ẹ wọ́n bá jẹ́ pé bóun ṣe ń sọ ni ọlọ́mọ. Ìdí ni pé kìí ṣe gbogbo wọn lọ́gbọ́rọ̀ lọ́tẹ̀lé, ẹni kó wá pé bó ṣe wí náà ni ọlọ́mọ.
Ọlọ́run akọ kíkẹ́ nìkan wá láti ilẹ̀ Lárúbáwá kan, ó wá dé sáàrin àwọn èèyàn, wọ́n á ní afẹ́kẹ́ bá wa sọ̀rọ̀ Ọlọ́run, ẹ má wò wá ràn. Sẹ́wọ̀n kó àwọn ọmọ nípa ẹ̀sìn, ẹ má wò wá ràn, ẹ bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Lárúbáwá yìí ló bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ló bá ní kí wọ́n bò ń wá ẹni tí wọ́n máa túmọ̀ ọ̀rọ̀. Ìbá sì ń bá wọn sọ̀rọ̀ lọ, wọ́n bá sì ń túmọ̀ rẹ̀. Àwọn èèyàn wá ṣàkíyèsí pé gbogbo nǹkan tí Lárúbáwá yìí ń sọ, kódà kò fi nǹkan kan yàtọ̀ sí nǹkan tí àwọn dúdú ẹgbẹ́ àwọn tí ń bá wọn sọ tipẹ́. Kò fi nǹkan kan yàtọ̀ sí tí àwọn ọmọ àwọn táwọn jọ jẹ́ ìran kan náà, ẹ̀yà kan náà, èdè kan náà tí wọ́n ti ń bá wọn sọ tipẹ́. Etí rí tó fi jẹ́ pé gbogbo ẹ̀ wá jọra wọn báyìí. Wọ́n sọ, wọ́n fi túmọ̀ rẹ̀ fún Lárúbáwá. Lárúbáwá ni torí pé Islam ẹ̀sìn kan náà ni, gbogbo wíkíbi tẹ́ ẹ bá lọ ẹ rí i pé bákan náà ni Islam rí, ọ̀kan ṣoṣo lẹ̀sìn Islam. Ibikíbi tẹ́ ẹ bá lọ lókè pẹ̀, ẹ rí i pé nǹkan kan náà lẹ́ẹ̀ máa gbọ́ nípa rẹ̀. Ẹnìkan nínú àwọn èèyàn wa dáhùn, ó ní Allahu Akbar, ó ní bẹ́ẹ̀ ni, ọ̀kan náà ni Islam tó jẹ́ sunna. Ọ̀kan náà àwọn èèyàn tí kò mọ kí ó nù, ó ní lódodo bí Lárúbáwá ṣe sọ òdodo ni, ṣùgbọ́n ọ̀kan náà ni Islam tó jẹ́ ìlànà sunna. Òdodo ni Islam. Ó ní tó bá yẹ pé àdádálẹ̀ ni lódodo, á rí pọ́tọ̀ ní tá a gbọ́ lẹ́nu Lárúbáwá yìí. Torí àwọn náà kúkú ń rí láwùjọ wa, nítorí tọ̀ríkọ̀ yìí sọ yàtọ̀ sí ètí tọ̀ríkọ̀ yìí sọ, ètí bàbá ń bí díà yìí sọ yàtọ̀ sí ètí bàbá ń bí díà tó ń sọ. Ṣẹlẹ̀ ìtumọ̀ sí pé Islam yìí bó ti ṣe jẹ́ pọ̀ pawápọ̀, bó ti ṣe wá lọ́kàn yìí, a gbọ́dọ̀ wọ́nà tá a fi wá yẹsẹ̀ kúrò lórí rẹ̀. Tá a bá wo àwọn òfin tẹ́sìn Islam mú wá, àwọn ẹ̀kọ́ tó mú wá, a rí i pé Islam kò kàyàn sí ipò wípé ó wà nípò ẹni tá a bá sọ̀rọ̀ níwọ̀ nìkan. Tẹ́ bá wà Alukurani àti sunna, ẹ rí i pé wọn ò tó wá sípò wípé ìwọ nìkan là ń bá sọ̀rọ̀, àbẹ́lòmí sọ̀rọ̀. Bí Alukurani ṣe tó wá àti sunna ní pé à ń bá yín sọ̀rọ̀ lápapọ̀ yín. Ìdí nìyí tó fi jẹ́ pé tí àyà kan bá sọ̀kalẹ̀ lórí èèyàn kan nítorí ìṣẹ̀lẹ̀ kan, sẹ́wọ̀n kí n táwí ni pé àyà yẹn kárí gbogbo àwọn mùsùlùmí títí di ọjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Tó ń ti pé èèyàn kan ìlà àyà sọ̀kalẹ̀ nítorí ẹ̀. Tánàbí sallallahu alayhi wa sallam tó bá dojú ọ̀rọ̀ pé èèyàn kan, kí la gbàgbọ́? A gbàgbọ́ pé gbogbo àlùmọ́ lànàbí ń bá sọ̀rọ̀. Islam ò tó wá sípò wípé a wà nípò kó wọn máa bá wa sọ̀rọ̀ lọ́kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ tí Alukurani ń bá wa sọ, ń bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àlùmọ̀ kan tá à ń bá sọ̀rọ̀ ẹyọ kan tí wọ́n sì tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba àwọn ọ̀kan ṣoṣo. Ìdí ni tó fi jẹ́ pé rí nínú Alukur'an níbi tí Ọlọ́run ọba bá ti ń bá wa sọ̀rọ̀. Lápèjúwe níparí Suratul Hajj, Ọlọ́run ya ayyuhal ladhina amanu irka'u wasjudu waf'alul khayra la'allakum tuflihun wajahidu fillahi haqqa jihadihi. Ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ rùkú fọlọ́n o, ẹ máa forí kanlẹ̀ fọlọ́n o, ẹ máa hùwà rí o, kẹ́ ẹ lè bá a sórí rẹ̀. Wọ́n ń bá wa sọ̀rọ̀ lápapọ̀. Ẹ máa jagun sí ojú ọ̀nà Ọlọ́run, ní pàápàá jíjagun sójú ọ̀nà rẹ̀. Eléyìí túmọ̀ sí wípé Ìsìláàmù ọ̀kà wá kún ẹni tí ó tọ́ sí kó máa dá wà, kó máa dá sí, kó máa bá àwọn mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ lò, kó máa bá wọn ṣe. Ìsìláàmù ọ̀kà wá síbẹ̀, kìí sì ṣe ní tí Ìsìláàmù fẹ́ fún wa nù.
Ìdí inú tó fi jẹ́ pé tọ́lọ́ wọn bá bá wa sọ̀rọ̀ ń bá wa sọ̀rọ̀ lápapọ̀ ni. Wọn náà wá àsìkò tí ó dúró nínú sọlá, wọ́n fẹ́ yẹn náfìlà, wọ́n sì ti mọ̀ pé Ànábì sallallahu alayhi wa sallam ó ní la salata liman lam yaqra bi ummil kitab, kò sí sọláàtì fẹ́ni tó ṣe sọláàtì tí ò ké Fatiha. Wọn náà ronú nípa àtúmọ̀ Fatiha tó ń ké. Gbàtó ké Fatiha dórí iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina as-siratal mustaqim siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Ǹjọ́ wa ronú nípa àtúmọ̀ tó ń ké bí? Nítorí sọ ni pé iyyaka na'budu, ìwọ nìkan làwọn máa jọ́sìn fún, wa iyyaka nasta'in, ọ̀dọ̀ rẹ nìkan láti máa wá ìrànlọ́wọ́, ihdina siratal mustaqim, fi wá mọ̀nà lọ sójú ọ̀nà tó tọ́, siratal ladina an'amta alayhim, ojú ọ̀nà àwọn ẹni tó pé ìdẹ̀ra rẹ lé lórí, ghayril maghdubi alayhim waladdallin, láì jẹ́ ojú ọ̀nà àwọn ẹni tó ti bínú sí, tí èsì ṣe ojú ọ̀nà àwọn ẹni tó ṣìnà. A rí i pé ìwọ nìkan ló ń ṣe sọlẹ́, ó sì ń sọ pé iyyaka na'budu, ìwọ nìkan làwa ó máa jọ́sìn fún. Ẹ̀yin mélòó? Ìwọ nìkan ni, nítorí pé nínú Islam ẹnìkan kì í jáwádìí. Iyyaka na'budu, ìwọ nìkan làwa ó máa jọ́sìn fún, wa iyyaka nasta'in, ọ̀dọ̀ rẹ nìkan làwa ó ti máa wá ìrànlọ́wọ́. Kọtọ́ kọ́ wa sọ pé iyyaka a'budu wa iyyaka asta'in, ìwọ nìkan lèmi ó máa sìn, ọ̀dọ̀ rẹ nìkan lèmi ó ti máa wá tìlẹ́yìn. Kọ́tọ́ tó bá ṣe bẹ́ẹ̀ ò ní sọ̀láàt, tó bá sì sọ̀rọ̀ ó lè di kèfèrí, ò ń yí alukurani padà. Ihdina siratal mustaqim, ọ gbọ́dọ̀ sọ pé ihdina siratal mustaqim, ihdini báwo? Ihdina. Ògbélé yóò fi hàn pé kò sí kónkó jábélé, kò sáàyè fún nínú Islam. Tó ti pé wọn nìkan lọ ń dá ṣe sọláàt ní kọ̀rọ̀ yàrá rẹ̀, tẹnìkan kún orí ọ, ó sì ń sọ pé àwa o, ìwọ nìkan làwọn máa jọ́sìn fún o, kìí ṣe ti gbéraga o, ọ̀dọ̀ rẹ nìkan làwọn máa wá ìrànlọ́wọ́, kìí ṣe tìjọ́ra ẹni lójú o. Ihdina siratal mustaqim, fi wọ́n mọ̀nà lọ sí ojú ọ̀nà tọ́tọ́, kìí ṣe ti wó rẹ ni. Àmọ́ bọ́lá ń ṣe sọnù, Ọlọ́run fi ń kọ́ wa lẹ́kọ̀ọ́ ká lè bá a mọ̀ pé nínú Islam ìṣọ̀kan àyè tó wà ga púpọ̀. Bákan náà a rí i pé Islam ó fi hàn wá pé ká wá ṣe sọ̀láàtù ní jamaa kò dàbí ká dá sọ̀láàtù ṣe o. Torí ẹ̀ ló ṣe wá nínú hadith ti Abu Sa'id al-Khudri, Abdullahi ibn Umar, pànàbí sallallahu alayhi wa sallam sọ pé sọ̀láàtù jama'ati afdalu min sọ̀láàtì al-fadhi bi 27 daraja, nínú àwọn riwaya bi 25 daraja. Sọ̀láàtù jamaa ọlọ́lá ju sọ̀láàtì tá a dá sí lọ pẹ̀lú àjùlọ 27 àbí 25. Gbogbo eléyìí fi hàn ike ká ṣe pọ̀ pẹ̀lú àwọn jàmáà mùsùlùmí ó ní Islam fi pa wá láṣẹ, kìí ṣe kónkó jábílẹ̀. Ìdí ni ńgbà tá fọ́jú wá tọ̀tọ̀rọ̀ lọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam pé kánabi ọgbà fún kó wọn máa ṣe sọ̀láàtù nílé, torí àwọn ìdí tó mú wá nínú rẹ̀ ní kó wọn lẹ́ni tí wọ́n máa fọ̀ wá sí mọ́ṣáláṣí. Gbàtọ́ pé ìdàtọ́ fẹ́ máa lọ, wọ́n ní sọ máa gbọ́ tí wọ́n bá pèpè fún sọ̀láàtù, ó lò máa gbọ́. Ànábì ní fa ajib idhan, àjẹpẹ́ ọ̀dàn àwọn máa wá mọ́ṣáláṣí. Ìsìláàmù ọ̀faramọ́ kọ́ dání kàṣe. Kí ló dé? Láti bí ọdún 10 bàbá ti ń dá ṣe ti wọn, wọn báwọn èèyàn ṣe máa ń lù pé kíni kíni ń dà láàmú, kíni ń dà láàmú táàrùn rẹ̀ ògbóògùn. Ìsìláàmù ń fẹ́ kọ́ báwọn èèyàn ṣe, kò fẹ́ kọ́ dá wa. Ìdí nu ńgbà tẹ́nìkan bíi anabi sallallahu alaihi wasallam léèrè, ó ní tí wọ́n máa ń báwọn èèyàn ṣe tí wọ́n ní mí lára, àti kí n má bá wọn ṣe kí wọ́n má bàa ní mí lára, èwo gan lọ́lọ́lá jù? Máa bá wọn ṣe kí wọ́n máa ní ọ lára, ọlọ́lá jù kó má bá wọn ṣe torí kí wọ́n má bàa ní ọ lára lọ. Torí pé Islam ò fẹ́ kó dá wà, kò fẹ́ kó dá dúró, kó bá àwọn èèyàn ṣe ni. Wọn náà tara as-siyam kó wà pèjúwe. Ẹ̀rí pa anabi sallallahu alaihi wasallam Ó ní sumu li ru'yatihi wa aftiru li ru'yatihi. Ẹ gbààwẹ̀ tẹ́ bá ti róṣù, ẹ gbààwẹ̀, ẹ̀yin mùsùlùmí ni wọ́n ń bá wí, tẹ́ bá ti róṣù. Kìí ṣe pé wọ́n ń bá wọn nìkan wí pé tí wọ́n bá ti róṣù gbààwẹ̀, ìwọ náà gbọ́dọ̀ rí tiẹ̀ kó tó gbààwẹ̀, ìwọ náà gbọ́dọ̀ rí tiẹ̀ kó, gẹ́gẹ́ bí ìṣesí àwọn aláìmọ̀kan yóò sọ pé àwọn ò tí ì rí. Àwọn èèyàn ti rí, wọ́n sọ pé òun ò tí ì rí. Tójú bá wọn dùn ọjọ́ náà ńkọ́, tó bá pé ru ìwà òpònú tiẹ̀ ní Islam bá mú wa, Ọlọ́run á kádàrá kójú ọmọ dùn ọ́ ojú ọ̀sán àfìgbà táwọn ẹ̀pẹ́ 15. Ǹjẹ́ olóòtú wa gbààwẹ̀? Sumu li ru'yatihi. Ọlọ́run fẹ́ pé àpapọ̀ yín ìlọ́lọ́run bá ń bá sọ̀rọ̀, kì í sì wọ nìkan. Bákan náà tẹ́lẹ̀ yọ̀ bá tún yọ, Ànábì tún sọ ọ́nà àdìsí kan, ó ní sawmukum yawma tasumun wa fitrukum yawma tuftirun wa adhakum yawma tudahhun. Ànábì sallallahu alayhi wa sallam ọlọ́wẹ̀ yín yọ wáyé ni o lọ́jọ́ tí gbogbo yín ó bá jọ bẹ̀rẹ̀. Ìtúnu àwẹ̀ yín yọ wáyé ni o lọ́jọ́ tí gbogbo yín ó bá jọ túnu. Ọdún léyà yín yọ wáyé ni o lọ́jọ́ tí gbogbo yín bá tẹ́ bá ṣe léyà yín. Yẹn ni kí kò sí kónkó jábélé kí wọ́n wá kó àwọn jàmáà tiẹ̀ jáde, onílà afẹ́ ṣe tiwa, ẹ̀yin lẹ́ẹ̀ mà, eléyìí náà kó àwọn tiẹ̀ jáde ńjọ́ mi pé irú Islam wo nu, irú Islam wo nu. Ìdí nu tó fi jẹ́ kẹtẹ bá tún wọ hajj, ẹ rí i pé hajj ó kó gbogbo wa pọ̀ láti gbogbo ilẹ̀ ayé. Gbogbo wọn lọ pàdé níbo? A lọ pàdé ní Mẹ́kà. Ẹ rí i pé ní Mẹ́kà ń bẹ̀ yẹn, ọjọ́ kan náà ìní gbogbo wa pátá ńlá lọ fún hajj, ńlá lọ sí Mina ní yọmu tarwiya tí í ṣe ọjọ́ kẹjọ nínú oṣù. Ibẹ̀ náà ni gbogbo owó tuntun kú, a lọ sí Àràfà ńjọ́ kejì tí í ṣe ọjọ́ kẹsàn-án. Láti Àràfà ni gbogbo owó tún ti darí, ó tún dé Muzdalifa, a sùn Muzdalifa. Láti Muzdalifa ńlá gbà lọ sí Mina, níbi tá a ti lọ pẹran, tá a fari, tá a sọkù, ká tó lọ sí Kaaba lọ sí tawaf. Wá rí i pé gbogbo alápapọ̀ wa nǹkan kan náà làjọ ń ṣe lásìkò kan náà. Eléyìí ìbá ti jẹ́ bẹ́ẹ̀ tí ó bá jẹ́ Islam. Eléyìí ìbá ti rí bẹ́ẹ̀ tí ó bá jẹ́ Islam. Islam òun ló mú àwọn ìlànà yìí wá. Jẹ́tẹ́lẹ̀ bá yọ, wàá mọ̀ yìí pé Islam ò ní ọ̀nà. Gbogbo nǹkan míì eléyìí tó yàtọ̀ sí Islam ò lè rírù ṣọ̀kan irú èyí tó ń gbọ́ nípa rẹ̀ nínú Islam yìí ò lè rí ń bẹ́ẹ̀, nítorí pé tó bá ti yàtọ̀ sí Islam kò lè jẹ́ Islam láéláé. Torí náà àwa dúpẹ́ fọlọ́ o, a dúpẹ́ fọlọ́ tó ṣe wá ní mùsùlùmí. Torí àwọn sọ pé tó bá tiẹ̀ jẹ́ pé àwọn mùsùlùmí lápapọ̀ wọn bá ṣàṣìṣe, bí wọ́n ṣe rósù àṣìṣe wọbẹ̀, ọjọ́ tá a pè ní ọjọ́ àràfà òun kọ́ ló yẹ kó jẹ́jọ́ àràfà, bóyá ó léjọ́ kan àbó díjọ́ kan. Wọ́n ní lábẹ́ òfin Ọlọ́run, ọjọ́ tá a fàṣìṣe mú òun náà ni ó jẹ́ ọjọ́ àràfà lọ́dọ̀ Ọlọ́run. Ọjọ́ tá a fàṣìṣe mú òun ni ó jẹ́ ọjọ́ àràfà lọ́dọ̀ Ọlọ́run. Eléyìí tó túmọ̀ sí wípé àní kò sí àyè fún kónkó jábìlì nínú Islam. Àti ń péjọ ní mọ́sálásí lójoojúmọ́ níbi tí a ti ń ṣe sọ̀látul jamaa. Islam tún wá sọ pé àpéjọpọ̀ olójoojúmọ́ ó tún kéré, òun tún fẹ́ kápéjọpọ̀ kan kó tún ju eléyìí lọ, ó tún pè ní sọ̀látul jumu'a. Á tún péjọ lẹ́ẹ̀kan lọ́sẹ̀ níbi tá a ti ṣe sọ̀látul jumu'a. Islam tún ní pípéjọpọ̀ ti sọ̀látul jumu'a ó tún kéré jọjọ, òun fẹ́ kápéjọpọ̀ míì ó tún wà tó tún ju ti jumu'a lọ, wọ́n pè ní kíni? Sọ̀látul ìídẹ́yìn níjọ́ ọdún. Ṣùgbọ́n gbogbo àwọn al-maqasid ash-shar'iyya ni làwa bàjẹ́ lọ́pọ̀lọpọ̀ nísìn. Tó bá dọjọ́ ọdún, dípò kí gbogbo ọmọ tú jáde láti ìdì kan, torí pé Islam ń fẹ́ pípọ̀ ọ̀ hàn, àwa tí wàá pinra yẹlẹyẹlẹ ládùúgbò kan náà, ìdì lè tó márùn, àwọn eléyìí ó tó bóyá sáfù méjì, àwọn eléyìí sáfù kan, àbí òye wa wọn àwọn kékeré àwọn eléyìí ṣe, àbí wọn múra lẹ̀ pé àwọn kọ̀ọ̀kan yẹn náà fìlà ń bí káwọn tó lọ ìdì ni, káwọn náà ti ìdì náà nù. Tó gbogbo orú eléyìí àìmọ̀kan ló bì tí ó sì yẹ kó máa ṣẹlẹ̀ láwùjọ wa. Eléyìí jẹ́ bó ṣe jẹ́ mbẹ́. Tọ́ Ìfẹ́nu, ìfẹ́kùfẹ́ ọkàn òní sábàbí tí máa já àwọn mùsùlùmí pín yẹlẹyẹlẹ o. Ìgbà míì ìmọ̀tẹ́rì òun gan ó ṣe mẹ́wàá nínú pín yẹlẹyẹlẹ àwọn mùsùlùmí. Pàápàá jùlọ nígbà tó bá jẹ́ pé ẹni tó nímọ̀ kò níwà, ẹni tó nímọ̀ yẹn kò ní al-ikhlas, kò máa ṣe ń tí ń ṣe nítorí tọ́lọ̀. Nígbà tí ìmà tó bá ti jẹ́ ntí wọ̀ pẹ̀lú ẹ̀, tí ó sì sí ìsàfọ̀mọ́fọ́lọ́n pẹ̀lú ẹ̀, ìmọ̀ yẹn máa ń padà di wàhálà fáwọn ẹni tí wọ́n bá nírú rẹ̀ ni. Ìmọ̀ sábà di fìtínà fáwọn èèyàn tí máa ń gbá àwùjọ tírú àwọn èèyàn bẹ́ẹ̀ bá wà. Ẹ rí i pé ṣáájú kẹ́sìn tó dé, àìmọ̀kan ló máa ń ṣì àwọn èèyàn lọ́nà, àìmọ̀kan ní máa ń ṣì wọ́n lọ́nà. Nígbà tẹ́sìn wa dé, ẹ rí i pé àwọn kan nínú àwọn ẹni tó kọ́ nípa ẹ̀sìn, àwọn wọ́n lè kó ìmọ̀ nípa ẹ̀sìn yẹn kó kó pamọ́, kó wọ́n má ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn, láì jẹ́ pé ẹ sanwó ẹ̀ ní gbọ́rọ̀ lọ, láì jẹ́ pé ẹ sanwó àní kọ́ yín ní mà. Nítorí ojú tí wọ́n fi sí pé àwọn fẹ́ di nǹkan kan láàrin yín, àwọn fẹ́ kẹ́ ẹ pa àwọn lẹ́ni tó mọ̀ jù, àwọn fẹ́ kẹ́ ẹ máa wọ àwọn, àwọn fẹ́ kẹ́ àwọn wà láyé tó ga. Wọ́n wá máa forí yín gbára yín, wọ́n sọ yín dọ̀tá ara yín. Ẹni tí ẹ ti jọ wà lánàá yóò di pé kò fẹ́ rí ọmọ lónìí. Ẹni tí ẹ ti jọ ń ṣe pọ̀ yóò di pé ń wò pé kí n lọ já ma, látàrí pé wọ́n ti rọ ìrọ́kúrọ̀ sí lórí. Ìdí nì tó fi jẹ́ kí kìí ṣe gbogbo ọmọ ló wúlò, kìí ṣe gbogbo ọmọ ló wúlò. Ọ̀pọ̀lọpọ̀ ìyapa táwọn mùsùlùmí ń ṣẹ̀mí nínú rẹ̀ ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé lónìí, àwọn ẹni tí wọ́n kọ́ mà ni wọ́n dá lẹ̀, nítorí pé ìmọ̀ tí wọ́n kọ́ wọn, ikhlas ò sí pẹ̀lú ẹ̀. Nígbà tí o bá ti sí ikhlas, ẹ rí i pé gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe kò ní jẹ́ nítorí Allahu Rabbul Alamin. Ìdí nìyí tí Ànábì sallallahu alayhi wa sallam tó fi máa ń sádi Ọlọ́run níbi ìmọ̀ tí ó ṣàǹfààní, pé ìwọ Ọlọ́run o, mọ́ sádi rẹ o níbi kó o fún mi nímọ̀ tí ó ṣàǹfààní. Torí ẹ̀ àwa náà a ní láti máa sádi Ọlọ́run níbi ìmọ̀ tí ò ní ṣàǹfààní. Kí láǹfààní ìmọ̀ tí ó bá ti ṣàǹfààní? Fìtínà ni. Torí ẹ̀ tí ọkàn bá ti di pọ́ bàjẹ́, tọ́kàn èèyàn bá ti di tó bàjẹ́, ẹni tó bá nírú ọkàn burúkú bẹ́ẹ̀ yóò mọ̀ wá lo ìmọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí idà tí ó fi máa ṣèbàjẹ́. Ọkàn rẹ̀ ló ti kọ́kọ́ bàjẹ́ náà, yóò mọ̀ wá lo idà, yóò máa lo ìmọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí idà láti fi ṣèbàjẹ́. Irú eléyìí ó sì kó ìpalára báwọn èèyàn láti ayédáyé títí tó fi dòní yìí báyìí. Torí ẹ̀ lọ́lọ́wọ́n ọba ẹlẹ́dàá wa ló ṣe fi hàn wá wípé àwọn ẹni tí wọ́n ní mà tẹ́pẹ́ orí ahọ́n wọn lásán ni mà wà, ìmọ̀ yìí ò sí nínú gbáyà wọn, kò sí lọ́kàn wọn. Àwọn làwọn ẹni tí wọ́n pín àwọn èèyàn yẹlẹyẹlẹ láti bẹ̀rẹ̀ ọmọ èèyàn. Àwọn tó pé wọ́n mà lórí ahọ́n, ìmọ̀ ò sí lára wọn, kò sí lọ́kàn wọn. Àwọn náà kọ́kọ́ pín àwọn èèyàn yẹlẹyẹlẹ gẹ́gẹ́ bí Ọlọ́run bá ti ṣe fi hàn wá nínú àwọn àyà al-Qur'an. Ọlọ́run ní wa ma tafarraqu illa min ba'di ma ja'ahumul ilmu baghyan baynahum. Wọn ò pín yẹlẹyẹlẹ o, àfi lẹ́yìn ìgbà tí ìmọ̀ dé wá bá wọn. Kí ló dé tí wọn ò pín tẹ́lẹ̀ kí mo tó dé? Torí káwọn tó ṣàlàyé ìmọ̀ yẹn fún wa, àrùn ń bẹ lọ́kàn wọn. Ẹnu ni wọ́n fi ṣàlàyé mà, ṣùgbọ́n àrùn ń bẹ lọ́kàn wọn. Èyí tó túmọ̀ sí pé tó bá kí ìmọ̀ yẹn náà wúlò, ó yẹ káwọn náà kọ́kọ́ fi tọ́jú ọkàn wọn náà. Sọ eléyìí wọ́n máa fi pín àwọn èèyàn yẹlẹyẹlẹ. Ọlọ́run tó sọ nínú àyà mi, ó ní wa makhtulifa fihi illa alladhina utuhu min ba'di ma ja'atuhumul bayyinatu baghyan baynahum. Táwọn tó ní mà látàrí àgbèrè àríkúndá ni wọ́n máa fi tako ìlànà Ọlọ́run tí wọ́n sì pín àwọn èèyàn yẹlẹyẹlẹ lórí eléyìí.
Torí di eléyìí, ẹ wo bí ìmọ̀ ti ṣe burú tó. Ìmọ̀ máa di tó burú nígbà tẹ́ni tó mọ̀ bá ti ní ikhlas. Wọ́n fẹ́ tara àmọ́ yẹn dẹni tí ó popular, wọ́n fẹ́ tara àmọ́ yẹn dẹni tí àwọn èèyàn mọ̀, wọ́n fẹ́ tara àmọ́ dẹni tí ó lówó, wọ́n fẹ́ tara àmọ́ di ẹni tí ó nípò. Ẹ rí i pé ìmọ̀ yẹn yóò wá di nǹkan olóró burúkú tí ó máa lò láti fi débi tó fẹ́ dé. Gbàtọ́ bá ti ní ikhlas fọlọ́n tó sì láàánú àwọn èèyàn, kò sí tàbí ṣùgbọ́n pé ìmọ̀ yẹn yóò di wàhálà, yóò wá di sábàbí àti pín àwọn èèyàn yẹlẹyẹlẹ. Yóò máa tara bẹ́ẹ̀, yóò máa ya àwọn èèyàn, yóò sọ wọ́n dọ̀tá ara wọn. Àgbọ́yé ọ̀jọ́ra wọn, eléyìí ṣe nǹkan tuntun. Ọgbọ́n yé jù mí lọ kìí ṣe nǹkan tuntun. Ọmọ jù mí lọ kìí ṣe nǹkan tuntun. Bọ́lá ń ṣe dáhùn èèyàn nu láti ìjọ tó ti dáhùn èèyàn. Kò sí wọn lẹ́ni tí ó gbàgbọ́ yé bákan náà, kò sí wọn lẹ́ni tí ó nímọ̀ bákan náà. So ṣùgbọ́n ọgbọ́n yé jù mí lọ, olóye jù mí lọ, eléyìí ó yẹ ká wá lò ó láti fi wá pín àlùmọ̀ yẹlẹyẹlẹ. Òpin rẹ̀ kémi ọ sọ̀rẹ́ńdà fún ọ̀pọ̀ ọmọ jù mí lọ, àbí kí n má sọ̀rẹ́ńdà wípé nítorí olóró pọ̀ ọmọ ọ̀ma. So yóò sì bẹ láàrin èèyàn méjì, àmọ́ kí wọ́n á ní ká lò láti fi pín àlùmọ̀ yẹlẹyẹlẹ. A rí i pé lónìí kìí ṣe pé àìgbọ́ra ẹni yìí ni ló bí ìpín àwọn àlùmọ̀ yẹlẹyẹlẹ o. Generally àìgbọ́ra ẹni yìí wà, àrùn tí wọ́n á wà ní ọkàn wọn. Gbogbo ẹni tárùn bá ti wà lọ́kàn rẹ̀ yóò lo ìmọ̀ rẹ̀ láti fi pín àlùmọ̀ yẹlẹyẹlẹ. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé tọ́mọ kan bá lọ kẹ́kọ̀ọ́ tó bá dé nìsín, á rí i pé bákan méjì nínú kó dé kó rí i pé táwọn èèyàn ti ń ṣe ọ́ dáa púpọ̀, kó ná okun wọn kí lọ síwájú ọba ló mà, àbí kó dé kó rí i pé àwọn èèyàn ti lọ́ mọ́ lọ́wọ́, níjọ́ wa ni wọ́n dé, wọ́n ti lọ́ mọ́ lọ́wọ́, níjọ́ lónà ó tó wá rí àdúrà àwọn èèyàn báyìí tí wọ́n máa gbọ́rọ̀. Ok, the best way òun náà ní pé kó wọ́n kọ́kọ́ tẹ́tí gbọ́ ní táwọn ẹni tó ti wà ń sọ, kó wọ́n wá mọ ibi tí wọ́n ti fáyà wọn náà. So àwọn ẹni tó ti wà tó ń bá fáyà wọn, táwọn èèyàn ń wò pé ah, ẹni tó ní mọ̀ báyìí, ẹni tó ní mọ̀ báyìí, tó bá fáyà wọn wà pé àṣekọ́ mọ̀, àbí òye wa, àṣekọ́ mọ̀. So that àwọn èèyàn púpọ̀ wọ́n wá ya, àwọn èèyàn púpọ̀ wá ya kó lẹ́yìn àwọn eléyìí, wọ́n wá wá sẹ́yìn tòun. Ètò túmọ̀ sí wípé gbòǹba tiẹ̀ jẹ́ late comer, òun náà ní sáláì ṣe kínni, òun náà ní sáláì ráwọn kan kó ńgbà tó jẹ́ pọ́jà là ń tà tòmátì àtàlùbọ́sà. Wọ́n wá lórú nǹkan yẹn láti fi pín àwọn àlùmọ̀ yẹlẹyẹlẹ. Sọ́ngbà tó sì jẹ́ pé pípọ̀ nínú àwọn èèyàn náà tí wọ́n ń pè, tí wọ́n ń bá sọ̀rọ̀ Ọlọ́run, àrùn ń bẹ lọ́kàn tiwọn náà tẹ́lẹ̀ náà. Kìí ṣẹ̀sìn làwọn náà fẹ́ gbọ́ yìí, kìí ṣe kí bò láṣẹ sin lọ́n lọ́jà lọ́dọ̀ tiwọn náà, kìí ṣe pé kí ni ìlànà Anabi Muhammad sallallahu alayhi wa sallam làwọn fẹ́ mà. Bí ba ṣe pé àrùn ń bẹ lára tiwọn náà, àwọn náà jẹ́ wípé inú omi fìtínà láti dá wọn, omi dàrúdàpọ̀ ń bẹ lára wọn, làwọn náà ṣe máa wá pé ok, yes, irun tá à ń wá nu, irun tá à ń wá nu, ẹ púpọ̀, ẹ púpọ̀ kó gbóná, ẹ dàrú kí gbogbo ọ dàrú kó dàrú. Ṣe irú eléyẹn a rí i pé wọ́n kàn pín àlòmọ́ yẹlẹyẹlẹ ni. Àwọn èèyàn wàá dọ̀tá ara wọn, wọ́n wá di pé wọn ò fẹ́ rí mi ara wọn látàmà. Eléyìí wọ́n bẹnu tí máa pín àwọn èèyàn yẹlẹyẹlẹ, torí pé àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe research. Ọ̀rọ̀ tó sọ lónìí, tó bá yẹ pé wọ́n bá jẹ́ akẹ́kọ̀ọ́ lódodo tó ń research, wàá rí i pé tó bá di lọ́la, ìwọ fúnra ara rẹ̀ ó sọ pé ọ̀rọ̀ òun ò ṣe déédéé, torí pé kí ni o ti ṣe deep research eléyìí tó ṣe ń jẹta. So pẹ̀lú eléyìí wàá rí i pé eléyìí wọn ebú yẹn sí èyí jà nítorí rẹ̀, nítorí pé bí màṣẹ rí nu, nítorí wàá kọ̀yìn sí wa lónìí, ó lè padà wá kọjú sí wa lọ́la, èyí tó kọjú sí wa lónìí, ó lè kọ̀yìn sí wa lọ́la. So bẹ́ẹ̀ ni màá rí. Àmọ́ ńgbà tó ṣe pé ilé ayé làwọn fi máa wá, kí làwọn fẹ́ dà lọ́dọ̀ àwọn èèyàn ńlọ́jà lọ́dọ̀ wọn.
Eléyìí ó mú kí àníyàn ọ̀pọ̀lọpọ̀ kó bàjẹ́. Torí de eléyìí, wọ́n rí pé eléyìí ọjọ́ kan pàtàkì nínú nǹkan tí máa bí ìyapa láwùjọ àwọn èèyàn. Tí a bá wo àwùjọ wa lónìí, a rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò ṣetán láti fi ìfẹ́kùfẹ́ ọkàn wọn sílẹ̀. Kò wá síbẹ̀ sílẹ̀ sí wọn, wọ́n sọ pé àwọn ò lè fi táwọn ń ṣe ilẹ̀ náà. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, bó la ṣe lè ṣọ̀kan pẹ̀lú ìwọ tó ìtẹ̀lé fẹ́nu, pẹ̀lú ìwọ tó ìtẹ̀lé fẹ́kúfẹ́ ọkàn rẹ, tó ṣe pé ntọ́lọ̀ ń sọ níta nàbì Muhammad sallallahu alayhi wa sallam sọ wọ́n fẹ́ tẹ̀lé. Wọ́n bẹ nínú wọn ẹni tí fẹ́nu tó mú máa ṣiṣẹ́ babaláwo, tó ń tipa àfa mùsùlùmí lẹ́ ń pè babaláwo ni, iṣẹ́ ẹ̀yẹ̀ ń wò ló ń ṣe, bó ṣe sògùn kọ́ bẹ́ẹ̀ náà ló fi rọ̀, ń bẹ nígbà díẹ̀, ó sì ń tọ́ lálójúmọ́ gan pẹ̀lú. Kọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ó tún máa sọ pé sí gbígbóná ló ń fẹ́ ni àbí tútù. Ẹ dákun, bó la ṣe fẹ́ ṣọ̀kan? Á lè ṣọ̀kan, nítorí pé tí wọ́n ń ṣe yẹn kì í sara Islam. Á lè ṣọ̀kan. Oògùn eléyìí tá a fi lè ṣọ̀kan, òun náà ní pé fẹ́ẹ́nù rẹ̀ ọ́ pati, ìfẹ́kùfẹ́ ọkàn rẹ̀ wàá tà ń padànù. Pàtó bá ti ṣe bẹ́ẹ̀, á lè ṣọ̀kan. Ó ń bẹ nínú wọn ẹni tó sì pé fẹ́ẹ́nu tó ń tẹ̀lé yẹn, wọ́n pàkíyèsí rẹ̀ síbi wípé ń tẹ̀sẹ̀ yóò dáa, eléyìí tó dáa ní tó dáa ní tó dáa nínú Al-Qur'an àti Sunna. Ó sì sọ pé kìí ṣe pé òun náà mà, àmọ́ òun ò lè tẹ̀lé, kò sí tó ń fẹ́ fi ṣe. Ṣèrú àwọn eléyìí bó la ṣe fẹ́ ṣọ̀kan? Á lè ṣọ̀kan, wàláhì á lè ṣọ̀kan. Torí ẹ̀ eléyìí ó túmọ̀ sí wípé ẹni tí ń ṣe nǹkan tí ò lẹ́rìí ju ìfẹ́ inú rẹ̀ lọ, ju ìfẹ́kùfẹ́ ọkàn rẹ̀ lọ, kò sí ọ̀nà kan tá a fi lè lérò wípé ẹni tí ń tẹ̀lé tọ́lọ́run, tí ń tẹ̀lé tà Nábì sallallahu alayhi wa sallam, wọ́n lè jọ ṣọ̀kan pẹ̀lú irú onítọ̀hún. Èyí ti rí tẹ̀yàn báwọn èèyàn ṣe, mo rò pé sì rẹ̀ ti jáde, torí pé àwọn bá ṣe ń onífẹ̀ẹ́ nú làwọn, àwọn kì í tẹ̀lé ntọ́lọ́run sọ, wọn kì í tẹ̀lé ntá Nábì Muhammad sallallahu alayhi wa sallam sọ. Nínú tó bí káwọn mùsùlùmí kí wọ́n tún pín yẹlẹyẹlẹ lónìí, tonti bá alukurani ti ṣe pè wá lọ sídìí kásọ̀kan, ó náà ní pé kálukú fẹ́ jọ̀gà, kálukú fẹ́ jẹ́ni tí wọ́n máa tẹ̀lé, ọ̀sẹ̀ tí wọ́n máa tẹ̀lé lómi. Ìdí nìyí tó fi jẹ́ pé a rí i pé mọ́sálásí ti wà ńlẹ̀ níbi tí gbogbo wa ti ń ṣe sọ̀lẹ́, àmọ́ ńgbà tí wọ́n kó dádúgbò, wọ́n wá ń wò yí pé mọ́sálásí tó ti wà kò sí bí wọ́n ṣe ṣe ọ́ ní imam, wọn ò ní fi ọ́ ṣe imam. Kàkà kí wọ́n wá lọ́ máa tò sẹ́yìn ẹnìkan, wọ́n gẹ́gẹ́ bíi lè máàmù júmọ̀à ládùúgbò míì, kàkà kọ́ lọ́wọ́ máa tò sẹ́yìn ẹnìkan míì láwọn as-salawatu ratiba, láwọn sọ̀láàtù márààrún, ọ̀yà máa ṣe sọ̀láàtù nulẹ̀ ni. Ẹ̀rí pé mùsùlùmí ọba máa pín ẹni tó bá wá bọ̀ lórí kó ń ṣe sọ̀lá, wọ́n àtọmọ àtìyàwó, ṣé mọ́sálásí ní bẹ́ẹ̀ yẹn? Yóò ní ẹ ń lè lọ ọbẹ̀. Kí ló dé tẹ́ lè lọ ọbẹ̀? Ẹ̀yin tẹ́ já síwájú sẹ́yìn náà ló yẹ kẹ́ ẹ máa ṣe báwọn. Pé a ti gbọ́, a ti gbọ́, èmi odidi ìmáàmù júmọ́ à ìmọ̀ á lọ tò sẹ́yìn ẹlòmíì. Ẹ rí i pé àlòmọ́ ọba máa pín, àlòmọ́ ọba máa pín. Ẹ rí i pé njẹ́ wọ́n wà nínú èrò tiẹ̀ ni pé kóun ó rówó, kóun náà rówó kọ́kọ́ mọ́sálásí kan sí ibi varanda alẹ́ rẹ̀, mọ́sálásí kan sì ní lódì kejì yìí, nítorí pé ń fẹ́ kí wọ́n máa pín lólórí, torí fífẹ́ tí wọ́n ti fẹ́ kí wọ́n máa pín lólórí ń yọ wá pín àwọn mùsùlùmí yẹlẹyẹlẹ. Bákan náà, lọ́pọ̀lọpọ̀ ọgbà mi, ẹlòmíì ń wá kí wọ́n gbọ́pò náà nímà, ń wá kí wọ́n gbọ́pò náà nímà, yọ wá tìtorí rẹ̀ yóò pín àlùmọ́ yẹlẹyẹlẹ. Kílẹ̀ tún lẹ́ rí gbọ́, Kàbá irọ́ ni jàre, ìsọkúsọ, ìsọkúsọ lásán. Ìsọkúsọ bó ló ṣe jẹ́ sọkúsọ? Àní sọkúsọ ni. Ṣé kìí ṣe ntẹ́yìn sọ ní sọkúsọ? Àní tó ń sọ ní sọkúsọ. Àwọn dìde ní wọn bá ní wọn ní sọkúsọ ni o. Sẹ́wọ̀n kí wọ́n bí pé kí ló dé tó fi jẹ́ sọkúsọ? Àní sọkúsọ ni. Kí ló dé? Àyìn lásìkò tí mo fi lè ṣàlàyé bó ṣe jẹ́ sọkúsọ nísìn, àmọ́ sọkúsọ ni. So nítorí pé ń wá kí wọ́n gbé òun débi wo, kí wọ́n gbé òun sípò tó ga. So nítorí ìfẹ́ ipò. Ìgbà tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wọ́n ìdánu tara wọn rò, wọ́n máa bá wọn ronú ni. Nígbà tó ń ti bá wọn rò bá wọn bá ní ìsọkúsọ ni lágbájá ń sọ. Àlùmọ̀ bá máa pín, àlùmọ̀ bá máa pín. Ẹlòmíì owó ní wá tó fi pín àlùmọ̀, owó ní wá tó fi pín àlùmọ̀. Lápèjúwe, afẹ́ máa kó yàn lọ Mẹ́kà láti lọ sí hajj àbí umra. Ó sì máa fi gbogbo olóyún gan. Táwọn èèyàn bá lówó tí wọ́n fẹ́ lọ hajj àbí umra, kò dájú ká lè rí bọ́ọ̀sì elérò 18 gbogbo olóyún tí ó ro hajj dálẹ̀ lọ́dún kan. Àbí òye wa, àwa dá kọ́mpìnì hajj àti umra márùn-ún lẹ́ lù. Ẹ mọ̀ pé nǹkan ṣe wọ́n lérò mélòó lẹ́yìn rí? Èèyàn méjì àbọ̀. Ẹ̀yin ńkọ́? Èèyàn kan. Ẹ̀yin ńkọ́? Èèyàn mẹ́ta. Ẹni tó pọ̀ jù lèèyàn mẹ́ta. Wọ́n sì sọ pé mínímọ̀ èèyàn tí kálukú gbọ́dọ̀ rí kó wá kí kọ́mpìnì rẹ̀ ó lè bá a ṣẹ́kù, wọn gbọ́dọ̀ dín sí 500. Tó àwa sì ti dá kọ́mpìnì márùn-ún lẹ̀. Ẹni tó rérò jù ló rérò mélòó? Èrò mẹ́ta. Àmọ́ wa rò pé ṣé ta ni ó kérò lọ́ọ́ bá ta ni? Ẹ papọ̀ kọjọ́ kan àtàlà pé yàn tó kékeré ni kí ló ń fi àbí òye kí lẹ́ ń sọ tí ó dùn lẹ́nu. So torí ẹ rí i pé ìfi owó ìmàjẹ kan pín yẹlẹyẹlẹ. Ẹ wo bídíà tán dálẹ̀ lóríṣiríṣi Nàìjíríà ń bí bídíà àdúrà jọ Sunday Sunday wọ́n dálẹ̀, wọ́n làwọn alákọ̀wé ni, àwọn kìnìkan ni kìnìkan ni, wọ́n sá sọ láwọn okò oríṣiríṣi tẹ́ ẹ mọ́. Wọ́n ṣe débi kan, àwọn kan rí i pé ẹ́ wọ́n ní everybody wọ́n bílì wọn 1,000 naira, 1,000 naira lọ́nà 1,000. Sẹ́wọ̀n kílẹ̀ ti kún. Àwọn kan ti ń wò, àwọn nígbà wọn sàṣà látún yẹn, àwọn ti ń wò pé ókè 1,000 times 1,000. Àwọn nísìnyí dunnú ní nkọrin. Ìgbà tí wọ́n máa pínwó ètò kan wọ́n pé ló tó 10,000. Ok, àwọn náà bá máa nípàdé ìdákọ́ńkọ́, ẹja dá tiwa lẹ̀ o, kíkiní ọmọ pẹ̀lápẹ́jọ o, ẹja dá tiwa lẹ̀ o, torí kọ́ àwọn náà wò. Àkọ́kọ́ ètò ẹtí kọ́kọ́ dálẹ̀ o, bídíà ni. Bídíà náà tún á bí ma, kí lẹ rò pé ọmọ tí bídíà bí ọmọ jẹ́? Bídíà náà ló ná ọmọ jẹ́. So ẹ wá wo ibi tó pọ̀ dé lónìí. Téèyàn bá travel, wàhálà ó rò kọ mí nǹkan ó tún pé èwo leléyìí, ẹ bá ní ká. Tó máa wá pìtẹ́ bó ṣe jẹ́ pé ẹ ńgbà táwọn kan tó ń jàǹbá tiwọn náà, àbáwọn náà wò pé wọn ò pín déédéé, àwọn náà bá dá tiwọn lẹ̀, àwọn náà ní ìlú kan lórí pápá àṣírí làwọn kan fi tiwọn sí. So gbogbo ìgbà tí èèyàn bá wá kọjá gbàbẹ̀, ẹ wá rí i pé wọn ò ju àwọn obìnrin mẹ́ta lọ, ọkùnrin méjì. Wọn làwọn náà ya àwọn dásà látù tiwọn náà lẹ̀ lọ́tọ̀. Kí ló dé? Ojú òtí ẹ̀ tiwọn ni lójú gbogbo èèyàn pé ẹ̀jú márùn lọ, and always tí wọ́n bá kọjá gbàbẹ̀ ẹ̀ tí ju márùn yìí náà lọ. Wọ́n ní báwọn mí náà ṣe wá nù. Ọba jẹ́ pé súnà lẹ́ ń ṣe bẹ́ẹ̀, bó ni ọba ṣe dáa tó. So lẹ́rìí ẹ rí i pé ìfẹ́ owó iná ni máa bì. Ìfẹ́ owó ni máa mú ká ló mọ̀ pin yẹlẹyẹlẹ. Sẹ́málẹ́ nìkan òun ní í ṣe làdáni mọ́sálásí, ẹ rí i pé yóò mọ̀ wò pé inú owó fisabilillah táwọn ń gbà tẹ́nìkankan ọbẹ̀ wọ́n gbà ó tó náà ò tún wúlò. Yóò mọ̀ pé inú owó fisabilillah etí bàbá ìmáàmù kò ti pọ̀ jù. So yóò wá máa mobilize àwọn èèyàn against bàbá ìmáàmù.
Pé bàbá ìmáàmù ọ̀kánjúwà rẹ̀ ti pọ̀ ju, alákòótán lélẹ́yìí o, àdánwò lè máàmù ní o, gbogbo nǹkan ní gbé ntí ẹ̀ gbé wírí ní o. Yọ máa mobilize wọn against ẹ. Àwọn náà máa gbé à ìwọ náà rí ẹsẹ̀ bí tẹ́lẹ̀ ìwọ ríran rí. Wọ́n á di pé wọ́n ń pọ̀, wọ́n di pé wọ́n ń pọ̀, wọ́n di pé wọ́n ń pọ̀. Ìṣọ̀kan máa dínkù, ìṣọ̀kan máa dínkù láàrin àwùjọ. Nítorí kíni? Torí pa ń wowó. Ẹ wọ́n nítorí pa ń wowó, èèyàn kan kú, gbogbo wọn péjọ, wọn ṣe sọ̀látùl janaza sí lára. Bẹ́ẹ̀ ṣe sálámà báyìí, lè má mú mi tún bọ́ wájú, wọn náà ti sọ Allahu akbar. Bọ́n náà ṣe sálámà báyìí, lè má mú mi tún bọ́ wájú, pé lè má mú ojú lè má mú, so that every individual nù wọn yóò lẹ́ envelope tiẹ̀ lọ́tọ̀. Sọ pé nítorí owó nù. So torí di eléyìí, gbogbo irú àwọn bídíà yẹn, látàrí pé wọ́n ń wówó, wọ́n pín àlòmọ́ yẹlẹyẹlẹ yẹlẹyẹlẹ yẹlẹyẹlẹ. Bákan náà, nínú tó tún mú kí àlòmọ́ pín yẹlẹyẹlẹ lónìí tá a fi rẹ́ tó náà làdádálẹ̀. Àdádálẹ̀ ti pọ̀ jù. Téèyàn bá fẹ́ ṣèwé nípa àdádálẹ̀ tí ń bẹ Nàìjíríà yìí, yóò jẹ́ volumes, wàláhì. Ẹ sì rí i pé gbogbo aládàádálẹ̀ kan kò fẹ́ rí mi aládàádálẹ̀ mi láta. Oníkálukú ń wò pa àdádálẹ̀ tàwọn kọ́ ó supersede tẹlomi. So eléyìí òun gan ni bàbá àti ya nínú tó mú káwọn mùsùlùmí pín yẹlẹyẹlẹ. Oníkálukú ń wò pé táwọn ń ṣe náà ni ntẹ́lómi ń ṣe kọ̀ sọ́nà ń bẹ̀. Kódà wọ́n tún máa invite yẹ pé fi kìtàbù wa sunna sílẹ̀ kó wá darapọ̀ mọ́ àwọn dìbìdì àtàwọn ṣe yìí. Ṣe eléyìí ó kópa púpọ̀ nínú ibi tí ìpín yẹlẹyẹlẹ tó bá àwọn èèyàn dé lónìí láwùjọ wa. Ṣé ti tọ̀rí kọ̀ àti gbogbo ibi tó pé kádé lẹ́fẹ́ sọ ni, àbí àdádálẹ̀ táwọn míì gan ṣe lórúkọ pé àwọn tẹ̀lé súnà, láwọn oríṣiríṣi àdádálẹ̀ táwọn náà tún gbé wọnú súnà, táwọn ló tún máa wọ pé ní tí o bá ti ṣerú èyí táwọn ń ṣe yìí kò tún ti tẹ̀lé kìtàbù wa súnà. Àbí àdádálẹ̀ eléyìí tó ṣe pé àwọn èèyàn ń ṣe lórúkọ pé àwọn di áwòlìyáwó, tó yẹ pé àyè ọgbà wọn láti máa parọ́ fáwọn èèyàn gbígbóná gbígbóná. Gbogbo eléyìí báyìí àmọ́ pé ń bẹ́ẹ̀ nu tó pín àwọn èèyàn yẹlẹyẹlẹ ní Nàìjíríà wa ń bí báyìí. Ẹni tí ṣé wọn kọ́ wọn bí ọrùn ni ẹ máa kó tẹ̀síbáàsì, ó dájú pé kò ní fojú re wu ẹni tí ṣéwù tí wọ́n kọ́ wọn pé ọwọ́ ni ẹ máa dì má, wọn ò ní fojú re wúra wọn. Tó ń ti pé àwọn méjèèjì ń kọ́ aládàádáalẹ̀ náà làwọn méjèèjì. Kí lọ́wọ́ á di tó fi wá jẹ́ pé àdàádáalẹ̀ ńgbà tí ń bọ̀ àyà ló fi sọlẹ̀ Nàìjà tí ò ṣe kókó ní rọrùn. Àfi ká wá ọ̀nà láti jẹ́ ẹni tó ṣe é pé yọ́ọ́ máa ṣẹ̀sìn torí tọ́lọ́n, àní máa fẹ̀sìn wá àtijọ́ lórí, àní máa fẹ̀sìn wá àtijọ́ lórí. Àfi ká wá bá a ṣe sùrùbọ súnà ká jìnnà sí àdádálẹ̀. Súnà tá a sì sọ yẹn òun náà ní súnà ká dúró dọ́gba, kì í ṣe súnà àṣejù, kò sàṣejù nínú súnà anabi Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ọmọ alárìkúndá, àwọn olùtayẹnu àlà, àwọn eléyìí àwọn ọ̀tẹ̀lé súnà, torí kò sí gulu wala tatarruf nínú súnà anabi Muhammad sallallahu alayhi wa sallam. Nínú tó tún mú káwọn èèyàn pín yẹlẹyẹlẹ láwùjọ wa, òun náà làwọn jama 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 tí wọ́n dálẹ̀ lóríṣiríṣi. Láti kó àwọn jama yìí wọ́n pọ̀ bàjẹ́ ni. Díìnì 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 wọ́n pọ̀. Kálukú ọmọ wa ò pé díìnì ò ní Islam, díìnì míì tí ìbá ti ṣe tàwọn kìí ṣe Islam. Torí ẹ̀ eléyìí òun gan sábàbí ńlá ni nínú tó mú káwọn èèyàn kún yẹlẹyẹlẹ.
Wọ́n kọ́ mọ́sálásí sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Wọ́n pè kan ní Nawaruddin, wọ́n pè kan ní Ansaruddin. Ẹ̀rí pé gbogbo mẹ́mbà yóò try láti ya ojú rẹ̀ dáadáa, especially tó máa lọ sílẹ̀kùn wọn tó jọra wọn, tó sì kọ́ àwọn mọ́sálásí tó jọra wọn, tó kùn wọn lọ́dà kan náà, gẹ́gẹ́ bí ìṣọ̀kan láàrin mùsùlùmí. Wọn làwọn gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ ìṣọ̀kan láàrin mùsùlùmí, àwọn akùn mọ́sálásí lọ́dà kan náà. Gbàtẹ́lẹ̀ Nawaruddin, eléyìí Ansaruddin. Ẹ̀rí pé gbogbo mẹ́mbà kọ̀ọ̀kan yóò ya ojú ẹ̀ dáadáa tí ó bá wọlé pé ṣé ń sí léwọ̀. Tó bá wọlé tó wá rí pé à Ansọ́rù làwà, Nawaru mọ̀ wọ̀ yìí, wàhálà yóò jáde. Subhanallah. Níparí ó kọ̀kọ̀ kan kí la rí bẹ́ẹ̀? Díìn. Ó túmọ̀ sí pé díìn kọ́ ní fa Nawaru, díìn kọ́ ní fa Ansọ́rù, Ansọ́rù ló ń fa díìnù, Nawaru ló ń fa díìn. Sẹ́yìn kí tí ń fa àwọn sọ̀tọ̀ọ̀tọ̀. So ìdínú tó fi jẹ́ pé wọ́n máa wọ pé òun ò lè ṣe sọ láti mi. Sọ́ọ̀tì lọ́wọ́ abára rẹ̀ rí àbí mọ́ṣáláṣí? Yóò ní òun ò lè ṣe sọ láti mọ̀. Wọ́n á nítorí pé ẹni tí ó bá lẹ́gbẹ́ láyé, wọ́n ní kò ní lẹ́gbẹ́ lọ́run. Wọ́n rò pé randanrandan, rubbish, nonsense, foolish táwọn ń ṣe láyé náà wọ́n ń ṣe lálùkìyàmà. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan bẹ́ẹ̀ pé tó o bá lẹ́gbẹ́ láyé kò ní lẹ́gbẹ́ lọ́run. Ẹgbẹ́ ti kínú. So nítorí de eléyìí, ẹ̀rí kan bàbá bàbá ntòsí àwọn wọn mọ̀ fẹ́ kó sí ọmọ aburú ti sa wọn o, wọn wàá fẹ́ kọ́ kárí ilé. Wọn á sọ fún ọmọ wọn náà ẹ lọ wọ youth wing nínú ẹgbẹ́ àwọn. Tó o bá sì wọ, ò lè rí yọnu mi. Bẹ́ẹ̀ làwọn baba aláìmọ̀kan mi máa ṣe. Wọn ní kọ́ ọmọ náà lọ wọ ẹgbẹ́, tí o bá ti wọ ẹgbẹ́ kò lè rí yọnu àwọn. Ẹsẹ̀ bẹ́ẹ̀ sìn tọ́lọ̀ fi rán Nabi Muhammad sallallahu alayhi wa sallam nù. Eléyìí wàá pọ̀ láwọn àlù oríṣiríṣi. Ẹ̀rọ àwọn ọ̀dọ́ ń bẹ̀. Ẹlòmíì kan lọ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn Islam wá, ẹ̀kọ́ tó yẹ kó fi wá yé gbogbo àlùmà. Gbàtọ́ bá di ọkàn lọ mẹ́lìtì mẹ́gbẹ́ kan ni. Yóò ní à òun mẹ́mbà ló ń kó òun tó lọ sí ilẹ̀ Lárúbáwá, àbí òye òun ò sì lè ti torí pọ́n lọ ilẹ̀ Lárúbáwá kó òun pé òun ò sé kí ni òun ọ̀ mẹ́mbà mọ́. Ẹ wò nǹkan bẹ́ẹ̀ o. Torí ẹ ẹni tó yẹ kó fa àwọn èèyàn tẹ̀tẹ̀, òun pẹ̀lú wọn pẹ̀lú wọn pẹ̀lú wọn náà wọ́n á máa ṣì àwọn èèyàn lọ́nà pé ẹgbẹ́ yìí náà Sáni, ẹgbẹ́ yìí náà Sáni. Síbẹ̀ yìí sì ti mà oríṣiríṣi aburú eléyìí tó máa ń ṣẹlẹ̀ nínú àwọn ẹgbẹ́. Yàtọ̀ sí pé òní gbẹ́sì Islam yìí, oríire ó dúdú dáadáa. Lọ́nà wo? Torí òní ní access láti gbọ́rọ̀ olùmọ̀mí. Àwọn afẹ́gbẹ́ rẹ̀ nìkan ló máa gbọ́rọ̀ wọn. Ẹ rí i pé tó bá fẹ́ kán àbùkù lẹ́gbẹ́, máa sọ pé kódà mo gbọ́ dánilẹ́kọ̀ọ́ kan, ha dánilẹ́kọ̀ọ́ yẹn masha Allah, pé ta ló ṣe? Ṣéwù kan báyìí ní kíníkà. Ẹ ṣọ́ ara yín o. Ẹ má máa gbọ́ gbogbo ọ̀rọ̀ tí àwọn èèyàn ń sọ, kí sí gbogbo wáàsí lọ́tọ̀ kéèyàn máa gbọ́ o. Tí èèyàn ti sin táwọn ṣéwù wa tá a fọwọ́ sí tá a fara mọ́ tí wọ́n bá ń wí, ẹ má máa tẹ́tí gbọ́ gbogbo wáàsí kí wáàsí. Táwọn káyọ̀ màkàn rẹ̀ ọ̀pọ̀ gbogbo dàdàrà ká tí wọ́n bá ń dà sí ọ lórí, wọ́n ní nìkan máa gbọ́. Bákan náà, ẹnì kan tó máa ń ṣèdánilẹ́kọ̀ọ́ tó ń lo mọ́sálásí jàmáà kan, tó máa rí tíyẹn ti ń pọ̀ ń bẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí fòfin lélẹ̀. Ọ̀rọ̀ tí wọ́n sọ bá aláàmú o, ní tí wọ́n ń wí àwa wọ́n ń bá wí o, wọ́n ń sọ pé ní tá à ń ṣe ọ̀dà lédè kúkúrú ni o, torí ẹ máa ẹ wọ́nà tẹ́ fi tákù wọn o, ẹ límìtì wọn o. Inú tá a ṣe ni pé ẹ sọ fún wọn pé àgbà kí wọ́n tẹ̀síwájú pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ yẹn, torí tí wọ́n bá tẹ̀síwájú gbogbo àfa tí wọ́n bá ṣe ìdánilẹ́kọ̀ọ́ nù àwọn mọ́ṣáláṣí ti wá, ó gbọ́dọ̀ jẹ́ mẹ́mbà. So wọ́n ti wá pé ó di mẹ́mbà, wọn náà bá ní kí ló burú mbẹ́, bàbá di mẹ́mbà kò pé káwọn ọmọ sọ̀rọ̀ wa tá a sọ, ó ti pé káwọn ọmọ sọ ma níjọ́ tó bá ti mẹ́mbà láìsí rẹ khalas. Kò tún ní lè sọ pé Gẹ́gẹ́ bí mẹ́mbà, gbogbo ntẹ́ bá sọ ẹ kọ́kọ́ fi hàn ṣéwù àgbàlẹ́gbẹ́. So tí ṣéwù bá ní ntẹ́ ẹ fẹ́ sọ àwọn fara mọ́ ìdẹ́n tí wọ́n bá ní kò tọ́ àjẹpẹ́ lè sọ. Ẹ dákun kí á ní ọ̀tọ̀, kò sí ní tí ọ̀tọ̀. Sọ̀tòrí ẹ̀ eléyìí máa ń ṣẹlẹ̀. Bákan náà ẹ rí i pé látàrí pé wọ́n ń ṣẹgbẹ́, wọ́n sọ ẹgbẹ́ nǹkan di Islam. Ẹni tí ó ṣẹgbẹ́ wọ́n máa fojú wo pé ah, bọ́rọ̀ yín ṣe wá dáa tó yìí, ntọ́kàn kù náà ní kékeré ẹ̀wọ́ ẹgbẹ́ wa. Ah, mùsùlùmí ni mi ẹ̀ pé ẹ̀ ṣe mùsùlùmí, but you know àwọn kọ́ ọ̀kọ́ wà àlùjánnà síwájú àwọn kan. Ìyẹn ni pé dínú ẹgbẹ́ tí yín ẹ̀yà ọ̀kọ́ wà àlùjánnà síwájú tá ń garanti yín bẹ́ẹ̀. Bákan náà ẹ rí i pé lórúkọ pé wọ́n ń ṣẹgbẹ́, wọ́n tún máa tọpinpin àṣírí àwọn obìnrin. Wọ́n bẹ náà àwọn ẹgbẹ́ yẹn tó ń ṣe tó yẹ pé wọ́n sọ fáwọn obìnrin yẹn pé wọ́n gbọ́dọ̀ máa ìfọ́ọ̀mù ẹni tó ń fi ṣe ṣéwù wíńgì tí wọ́n pín sí. Kíkẹ́ yóò máa sọ fún ìgbà wo ló bẹ̀rẹ̀ nǹkan oṣù, ìgbà wo ni nǹkan oṣù parí. Ẹ dákun torí tọ́ lọ́n, ìwọ gẹ́gẹ́ bí bàbá ọmọ abọ́kọ ọkọ obìnrin, àwọn ní timetable lóṣù tó kọjá on the second ní nǹkan oṣù bẹ̀rẹ̀, ok lóṣù yìí ó pé on the fifth, ok ah ah, a'udhu billah. Nbọ lọ́lọ́run ti bẹ̀yìn pé kẹ́ ẹ máa ṣe lẹ́yìn. Ọ̀gá wa gan anabi sallallahu alaihi wasallam kò sí ntọ́jọ́ bẹ́ẹ̀ nú ọ̀rọ̀ rẹ̀. Látàrí pé wọ́n ń ṣẹgbẹ́ náà nù, wọ́n máa fi àwọn doctrines, wọ́n máa fi lélẹ̀ láwọn doctrines tó ṣe pọ̀ tako Islam. Wọ́n lè sọ pé gbogbo ọmọ ẹgbẹ́ àwọn ìborí tí ò gbọ́dọ̀ ju báyìí lọ o, àwọn ọmọ ẹgbẹ́ àwọn wọn gbọ́dọ̀ dán wò pé kí wọ́n bójú o, àwọn míì lè pé gbogbo ọmọ ẹgbẹ́ àwọn wọn gbọ́dọ̀ bójú ni o, àbí òye wa. Kálukú wọ́n sá máa fi doctrines lélẹ̀ pé torí pé kálukú fẹ́ ya pasẹ́ lómi. Ìgbà tí èsì pé Islam tọ́lọ̀ fi rán Ànábì sallallahu alaihi wasallam lọ́jà lọ́dọ̀ wọn. Bákan náà wọ́n tún lè ṣe lófin wípé gbogbo ẹni tó bá ti fẹ́ yàwó nínú àwọn ọmọ ẹgbẹ́, ó gbọ́dọ̀ jẹ́ pé inú ẹgbẹ́ ni ó ti mú yàwó. Gbogbo obìnrin tí ó bá lọ́kọ kò gbọ́dọ̀ wá ọkọ lọ sí òde ẹgbẹ́, inú ẹgbẹ́ ni ó ti mú yàwó, àní ó ti mọ́kọ. Torí ẹ̀ wọ́n lè tún bá débi wípé ṣéwù ẹgbẹ́ ọlágbára níbi àti fọmọ lọ́kọ ju bàbá ọmọ gan lọ. So ìyẹn ni kí wọ́n ti hijack ọmọ mọ́ bàbá rẹ̀ lọ́wọ́. So ọ̀nà káwọn èèyàn mọ̀ pín yẹlẹyẹlẹ dà látàrí gbogbo rọ́bìṣì. Bẹ́ẹ̀ náà ni àwọn ètò ìtẹ̀ sọ pé ńgbà tó ti wọ ẹgbẹ́ yẹn ò lẹ́tọ̀ọ́ láti lọ bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ ní ti máa ń ṣe ọ́, àfinú ẹgbẹ́ yìí náà lọ́ọ́ máa gbé wa. Ìyẹn ni pé ńgbà wọn ti lẹ́yìn náà lẹ́fẹ̀ẹ́ ra yín, ṣéwù náà ló sì fi ọ́ fún un. So ọkọ rẹ ọba àpá ọ ò lẹ́lòmíì tó lọ fẹjọ́ sùn, ẹgbẹ́ yìí náà ló gbé wa. So eléyìí ẹ rí i pé nínú àwọn aburú àwọn ẹgbẹ́ tí wọ́n ń ṣe nù. Ọ̀gá wọn kò bá máa wíwíkúwì, kò bá máa sọ̀sọ́kúsọ, wọ́n ní wíkúwì sọkúsọ tí ń sọ òun náà ní Islam. Nínú àwọn nǹkan tó tún bí káwọn èèyàn pín yẹlẹyẹlẹ láwùjọ wa, òun náà ní aljahlu bid-din, àìmọ̀ nípa ẹ̀sìn. Ẹ mọ̀ pé téèyàn bá ti mọ̀ nípa nǹkan, ó súnmọ́ ká sì ṣe èèyàn pọ̀ jù. Láwùjọ tiwa àwọn èèyàn dààmú fún ká wá mọ̀ nípa ẹ̀sìn, kò sí ní tá fẹ́ fi ṣe torí kìí bí owó. Ní tí bá máa bí owó wọ́n gbárùkù tì, àmọ́ tí ìbá ti bí owó wọn ò ní dààmú fún. Ẹ sì rí i pé ọ̀pọ̀lọpọ̀ pín yẹlẹyẹlẹ ní tó bí náà láìmọ̀kan, torí pé aláìmọ̀kan nítorí rẹ̀ bá ní ó ṣe náà ní ó ṣe, nítorí orí rẹ̀ bá ní ó ṣe náà ní ó ṣe. Torí de eléyìí ọ̀pọ̀lọpọ̀ ọmọ kí ni jẹ́ Islam yìí, wọn ò mọ báwo ni Islam sì bẹ̀rẹ̀, báwo làwọn èèyàn ṣe pín yẹlẹyẹlẹ tí Islam sọ wọ́n dọ̀kan, báwo làwọn èèyàn ṣe jọ́ta ara wọn tí Islam sọ wọ́n dọ̀rẹ́ ara wọn. Tí ó bá ajá ìmọ̀ kan kí wọ́n á lóde tí wọ́n fi wá òkú dìgbà tá a bá pín yẹlẹyẹlẹ ká tó ṣe Islam. Islam tó bá àwọn èèyàn yẹlẹyẹlẹ tó sọ wọ́n dọ̀kan, Islam tó bá wọn lọ́ta ara wọn tó sọ wọ́n dọ̀rẹ́. So àìmọ̀ nípa Islam, àìmọ̀kan nípa ẹ̀kọ́ rẹ̀, àìmọ̀kan nípa àwọn ìlànà rẹ̀, ó bí kí ọ̀pọ̀lọpọ̀ ìyapa kó ṣẹlẹ̀. Àwọn èèyàn ọ̀dààmú fún mà, gbogbo ẹni tó bá ti rówó ra aláwàní olùmọ̀ àgbà náà ló ná yọ kàn lọ sádùúgbò tí wọn ti dá a mà ní yọba pòǹdé Sheikhul Islam, ọ̀nà ọba tó máa ta àwọn èèyàn jẹ lọ́mẹ́ọ̀.
Yóò pín wọn yẹlẹyẹlẹ. Tó bá rí tẹ́ni tó mọ̀ ọ́n bá dádúgbò, yóò kàn fajúro bí ìgbà tí ò rí rí ni. Wọ́n bá ní lè súnmọ́ pé ah, abẹ́yìn kan mo rí tẹ̀sí kọ̀ǹdọ́ ní àdúgbò wa ń jọ sí láwọn ọdún tó kọjá kọ́. So ó lè pọ̀ wọn ó ṣe pè fún ọ. So gbogbo orú eléyìí, ìgbà tí wọn dààmú pẹ̀lú mà, ọ̀rọ̀ wọn lọ́rùn láti pín àwọn èèyàn yẹlẹyẹlẹ. Torí ẹ̀ rí i pé wọn ò ní fẹ́ràn mà, ìmáàmù ajé àsọ̀kan, wọn ò ní fẹ́ràn mà. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ìgbà táwọn fẹ́ máa mú àwọn èèyàn sìn, táwọn fẹ́ máa tàn wọ́n jẹ, wọ́n ní kí ló máa, kí ló máa, á kí ni sọ? Àbí òye wa, wọ́n máa bá wí ránṣẹ́, kí ló ló máa, kí ni sọ? Sódà táwọn èèyàn ní lọ gbọ́ ìtí sòdodo tí ó jà sọ̀kan lọ́dọ̀ rẹ̀. Àwọn fẹ́ kí wọ́n pín yẹlẹyẹlẹ wọn, torí di káwọn èèyàn ọmọ mọ̀ ibẹ̀ ni oúnjẹ tí wọ́n wà. So eléyìí ó kún nǹkan tí àwọn èèyàn ò fi ṣọ̀kan. Bákan náà, nínú tó jẹ́ káwọn èèyàn pín yẹlẹyẹlẹ, òun náà ni rírọ ẹ̀sìn fún ẹ̀yàmẹ̀yà, rírọ ẹ̀sìn fún kélédì òmédè, rírọ ẹ̀sìn fún kọ́mọ̀lú ọmọlú ẹ̀. Ọ̀nbẹ́nu tí yóò jẹ́ àṣọ̀kan lórílẹ̀‐èdè wa yìí. Láwọn ibìkan á rí i pé mùsùlùmí jọ lájọ jẹ́ o. Tí ẹnìkan bá fẹ́ bọ́ wájú ṣe sọ́lá, àwọn èèyàn yóò pọ̀ jáde mọ́ṣáláṣí ni pé kí ló dé? Bó wàá ní Haúsá ṣe wá síwájú ṣe lè máàmù fún tani? Ẹbí mùsùlùmí ni gbà má la kọ́ mọ́ bọ̀ wájú. Ṣebí mùsùlùmí jọ ní gbogbo wa? Tí Yorùbá náà bá bọ́ wájú, Haúsá náà pa àwọn ò ṣe sọ̀láàtù lẹ́yìn tani, àwọn ò ṣe sọ̀láàtù lẹ́yìn tani, àwọn ò lè ṣe sọ̀láàtù lẹ́yìn Yorùbá. Ẹsẹ̀ bí Ìsìláàmù Yorùbá lọ́lọ́run sọ̀kalẹ̀ fún, yàtọ̀ sí Haúsá, àbá Haúsá lónìí yàtọ̀ sí Yorùbá. Ẹ wo bí táyì màkà gbé àwọn èèyàn dé, wọ́n rọ ẹ̀sìn Ìsìláàmù fẹ́ yà, wọ́n rọ̀ fẹ́ yà. Kódà lómi ńgbà tó parí sọlá tó fura mọ̀ pé ẹni tó ṣe lè má mú fáwọn kì í ṣẹ̀yà wọn, ó tún tún kọ́ ọmọ sí ló tún sọlá tó ṣe. Olódò burúkú ẹni tó yẹ kó lù ń pàṣán kó rírì ó pé wa. So bẹ́ẹ̀ náà ni ìgbà míì wọ́n ti jọ jẹ́ Yorùbá o, wọ́n ti jọ jẹ́ Yorùbá, gbogbo wọn àjọ ń gbá Abẹ́òkúta. So wọ́n á máa wá mọ́sálásí ọmọ Òṣogbo, mọ́sálásí ọmọ Òṣogbo láti ṣe sọ́lá. Ah, Yorùbá ni gbogbo wa pé ah, ẹ lè fi kí Òṣogbo wé ti Ẹ̀gbá o torí tọ́lọ̀ àwọn àmọ́ tara wa jẹ káyé báwọn. Ìsìláàmù mà lélẹ́yìí, kì í má ṣe rubbish nonsense tó ń bẹ lórí rẹ̀. Ìsìláàmù ọ̀mẹ̀yà, Ìsìláàmù ọ̀mẹ̀dẹ̀, Ìsìláàmù ọ̀mọ̀lú, Ìsìláàmù ọ̀mọ̀ràn. Man dana bil Islam fa huwa Muslim. Gbogbo ẹni tó bá ti fi Islam tó fi ṣẹ̀sìn, mùsùlùmí ni. Sọ gbogbo orí eléyìí ó kó bá lọ síwájú ẹ̀sìn Islam, ó sọ àwọn èèyàn dọ̀tá ara wọn. A ẹni tí a bá ti ní ṣe sọ láti lẹ́yìn rẹ̀ ẹjẹ́ àmọ́ ń tọ́fà. Ọ̀sẹ̀ bọ́n bàbá yìí o, bàbá ń yẹ ń wò ni o, ó máa ń tẹ̀yìn rìn o. Bàbá akáyín mórí rẹ̀, bàbá akáyín mórí ẹ̀, aṣọ fún yín, àbá aṣọ fún yín, ẹ sọ. Torí délé tí ẹ bá tún ṣe àṣìṣe bọ́ síwájú pẹ́ ṣe imam, ẹ kàn àbùkù. Níjọ́ lẹ padà sínú Islam. Sẹ́mi pé lẹ́yìn ó sì clear? Àmì èèyàn kàn sọ pé torí ẹ̀yà rẹ̀ ni ẹni ṣe lè má mú, ẹni gbà kó ṣe lè má mú fún yín. Torí ìran rẹ̀ ni. Ok, àlùjánnà àtẹ̀yà kan wà yàtọ̀ sẹ́yà kan. Sẹ́jà kíyè sára o. Bákan náà, nínú tó mú káwọn èèyàn tún pín yẹlẹyẹlẹ, òun náà ni pé a máa fẹ́ serun táwọn ẹni tí èsè mùsùlùmí ń ṣe láwùjọ. Gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́sìn Nasara, irú bí wọ́n ṣe ń ṣe láwùjọ, ó máa ń wú àwọn mùsùlùmí lórí ju ní tí Ìsìláàmù mú wa lọ. Níṣẹ́ tó bá kọjá, tó kọjá gbabi tí àwọn Nasara tó ń pè ní wínà tí wọ́n wà, torí bí wọ́n ṣe múlẹ̀ lọ́jà ara, tó kọjá gbabi tí àwọn Nasara tó ń pè ní Redeem tí wọ́n wà, torí bí wọ́n ṣe múlẹ̀ lọ́jà ntìrẹrẹ, tó wá kọjá gba ọ̀kọ̀ọ̀kan nínú àwọn àyè méjì, bí àpèjúwe ni òkè sọ nìkan lọ́wọ́ àwọn nínú àwọn àyè tí wọ́n mú lọ rẹpẹtẹ báwọn.
Tó wá kọjá gba ọ̀kọ̀ọ̀kan náà àyè méjèèjì lọ́jọ́ tí wọ́n rí tí wọ́n péjọ ọbẹ̀ bìbà, tó wá rí tí tráfíkì tí gbogbo ò ṣeé sọ, tí gbogbo ọ̀nà dí, táwọn èèyàn pọ̀ lọ jàrá, ọkùnrin lọ jàrá, obìnrin lọ jantirẹrẹ, tó sáré pé gbogbo wọn kígbe, tán kígbe pé Jésù ni o, Jésù ni o, Jésù ni o. Yóò wá gbé ẹ, how can we do something similar to this in Islam? Yọ wọn pé bó làánú ṣe sin kankan tó jọ eléyìí nínú Islam, àbí òye wa? Dada kí lẹ́sìn tí ọjọ́ bẹ́ẹ̀ ṣé ájì lẹ́kọ̀ọ́ wa Nàìjíríà ni àbí umura? Ẹ rò kí la lè máa ṣe bẹ́ẹ̀ gan-an rí? Ṣé sọ̀látùl jumu'a lákòókò gbogbo òlú làwọn kò lọ sí ọ̀nà Ìbàdàn sẹ́kọ̀ọ́ wáwọn náà fẹ́ ṣàṣehàn, àbí sọ̀látùl ìdáìní? Ẹ rí bẹ́ẹ̀ ni wọ́n á rò pé ókè, àwa náà ní láti dá nǹkan kan lọ, ká máa camping, ká máa camping bí ṣe bẹ̀rẹ̀ nù. Àwọn náà bá ara lẹ̀ lọ, àwọn náà bá ní àwọn máa ṣètò àwọn náà báyìí, kò ní pẹ́ kò ní jìnnà bídíà ni o. Àwọn mìíràn bá gbé ẹ̀dá pẹ̀já ayé ajá náà ra lẹ̀, wọ́n ti polówó lẹ̀ kan fáwọn tó dínwó, àbí òye? Àwọn náà bá tún bẹ̀rẹ̀ tiwọn. Ìfẹ́ pé ntí Nasara ń ṣe ọjọ́ àwọn lójú ìmọ̀ amúkọ́ pọ̀lọpọ̀ fi ti Islam lẹ̀. Ẹ̀rí kí wọ́n mọ study bó ni wọ́n ń ṣe nínú àwọn churches. Irú rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ń gbé wọnú Islam. Wọ́n làwọn ń ṣe kinní kan ìṣòro láwọn Nasara. Ẹ rí i pé àwọn míì náà nìsí, ó lè jẹ́ pé òun náà ṣẹ̀ṣẹ̀ gba Islam, ó sì lè ti wà nínú Islam tipẹ́. Òun náà bá gbé àdúrà òru, òun náà bá lọ kó àwọn èèyàn jọ, báyìí kó gbogbo yẹn dìde dúró, wọn kálukọ́ máa sọ bùkátà rẹ̀ fọlọ́ ẹ wọ́n lọ ọmọ mi ni wọ́n lọ irú ètò máa ṣe ní sọ́ọ̀tì làwọn náà bá máa ṣe. Ẹnìkan bá wò pé ah, ó ń mẹ́kì owó, àbí òye, ó ń mẹ́kì owó, kò burú, ó náà máa dá tó ńlẹ̀. So bídíà yóò bá tún bí bídíà mi ṣe eléyìí, ó ti wá sí káwọn èèyàn sọnù táyọ̀ bí tí wọ́n gbọ́ fèrè, gbogbo fèrè tí wọ́n fan wàhálà ọ̀pọ̀lọpọ̀ ti jìnnà táyọ̀ bí tí fèrè dùn mà. Bákan náà, nínú àwọn kan tó tún jẹ́ kí wọ́n pín yẹlẹyẹlẹ lórílẹ̀‐èdè wa nídìí pàǹsẹ̀ Islam, òun náà ni al-afkarul wafida, àwọn ideologies tó yẹ kí wọ́n kó wá láti ìlú òkèèrè, àwọn ideologies tó ṣe pé àwọn ọ̀mà èrò orí tá a mà wọ́n kó wá láti òkèèrè ni. Tó bá tiẹ̀ jẹ́ pé súnà wọn kó wá, tó bá kọ́ àgbọ́yé kìtàbù súnà ni wọ́n bá mú wa, kò bá dáa.